ChatGPT is just as good or close to an average Yoruba speaker. Really impressive. All right, let's try this. Today I'm going to be trying to speak or have a conversation in Yoruba with ChatGPT, and let's see how it goes. First of all, I want to choose a voice. I'll try speaking with the male voice. Báwo ni? Oyindamola lorúkọ mi. Lénìí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní Yorùbá.
Ẹ káàsán Abdullahi, báwo ni?
Orúkọ mi ò kí ń ṣe Abdullahi, Oyindamola lorúkọ mi.
Ẹ káàbọ̀ Oyindamola, báwo ni lónìí?
Nǹkan kan tó ń ṣẹlẹ̀, mo wà pa.
Ó dára púpọ̀. Ó rọrùn ṣáàtì gbọ́ now. Yorùbá yíò wá, báwo ni àwọn nǹkan ṣe ń lọ fún ẹ?
Àwọn kan lọ dáadáa. Jọ̀ọ́, mo fẹ́ se ọbẹ̀, irú àwọn èròjà wo ni mo lè lò?
Ó dáa, èmi yóò fún ẹ. Kí lọ rọjà láti fún ẹ ní agbára. O lè jẹ ẹran pupa tàbí ewéko olóòórùn. Dáa náà sì ní àwọn aláàsọ. Síbẹ̀síbẹ̀, ó ṣe pàtàkì láti rí i dájú wípé omi tó wẹ́rẹ́ àti ìsinmi dáadáa.
Mi ò rò bóyá ọ̀rọ̀ wa jọ mọ́ra wọn.
Kò sí.